A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Àjọ Economic Community of West African States (ECOWAS) ti kéde ìlú ò fararọ ní gbogbo ẹkùn Àríwá Áfíríkà. Ààrẹ àjọ ECOWAS Omar Touray ni ó ṣe ìkéde yìí lónìí níbi ìpàdé 55th Session of the Mediation and Security Council ní ìpele mínísítà tí ó wáyé ní ìlú Àbújá. Touray ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ń wáyé láìpẹ́ yìí nílò àmójútó lórí ọjọ́ ọ̀la ìjọba tiwantiwa àti ìgbésẹ̀ láti ṣàmójútó ètò ààbò ìlú. Nígbà tí ó ń bá àwọn mínísítà, aṣojú ìlú àti ọ̀gálọ́gàá lẹ́nu iṣẹ́ ìjọba orílẹ̀-èdè sọ̀rọ̀, Touray pẹ̀lú ẹ̀dùn ọkàn ṣe àgbéyẹ̀wò ipò ojú-ọjọ́ òṣèlú pẹ̀lú oríṣiríṣi àpẹẹrẹ tí ó ṣe àfihàn ìṣòro ààbò tó ń túbọ̀ dì mẹ́rí. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ẹgbẹ́ ECOWAS ń kojú ewu tí ó pọ̀ pẹ̀lú àgbéyẹ̀wò tí wọ́n ṣe láti orílẹ̀-èdè kan sí òmíràn. Lára àwọn ìgbésẹ̀ tó ń fa rògbòdìyàn ní ètò ìdìbò, bí ó ti ṣe àpẹẹrẹ ìdìtẹ̀gbàjọba àti àjọṣepọ̀ wọn pẹ̀lú Alliance of Sahel States, wípé wọ́n nílò ìgbésẹ̀ oníkíákíá láti fi fèsì sí ìṣòro adàlúrú àti àwọn ọ̀daràn ẹnu ibodè. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Aṣòfin kan láti ilé aṣòfin ìjọba àpapọ̀ tí ó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n olóṣèlú, Akàwé-gboyè Mojeed Alabi ti gbè lẹ́yìn Ààrẹ Tinubu lórí ìpinnu rẹ̀ àti darí ológun Nàìjíríà lọ Benin Republic, bí ó ti ní ìgbésẹ̀ ààrẹ wà lábẹ́ ìlànà òfin ọdún 1999. Bákan náà ni ó ṣe ìkìlọ̀ wípé gbọmọgbọmọ àwọn ológun tó ń dìtẹ̀ gbàjọba ní Ìwọ̀-oòrùn Áfíríkà ṣe àfihàn ìbínú ará ìlú àti àìlérò ìjọba. Alábí sọ ọ̀rọ̀ yìí lónìí níbi ó ti farahàn lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì Eagle 102.5 FM, Ilésà-Ìjẹ̀bú, ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí àlàyé Alábí, kò sí ohunkóhun nínú òfin tí ó ṣe ìdáwọ́kọ̀ fún olórí ológun pátápátá láti má gbé ìgbésẹ̀ pàjáwìrì nígbà ìṣòro ààbò. Ó ní ọ̀rọ̀ tí àwọn kan ń sọ yàtọ̀ sí ohun tí òfin wí. Ààrẹ kò nílò kí ẹnikẹ́ni bu ọwọ́ lù ú kí ó tó gbé ìgbésẹ̀. Ohun tí òfin wí ni wípé wọn kò gbọdọ̀ fi ológun sí ilẹ̀ àjèjì ju ọjọ́ 7 lọ. Bí ènìyàn bá ṣẹ̀ṣẹ̀ ń dúró kí ilé aṣòfin kóra jọ, jíròrò, fi ìbéèrè ránṣẹ́ ní gbogbo ìgbà tí wàhálà bá bẹ́ sílẹ̀, kò sí orílẹ̀-èdè tí yóò rúlà. Ìgbésẹ̀ gbọ́dọ̀ síwájú kí wọ́n tó fi tó ilé aṣòfin létí bí iṣẹ́ bá parí. Èyí ń wáyé bí ilé aṣòfin ṣe bu ọwọ́ lu ìbéèrè Ààrẹ Tinubu láti fi àwọn ológun ránṣẹ́ sí ilẹ̀ olómìnira Benin láti fi ṣe àtìlẹ́yìn fún ìgbìyànjú wọn àti mú kí àlàáfíà jọba lẹ́yìn ìgbìyànjú àti dìtẹ̀gbàjọba ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá. Ààrẹ ilé ìgbìmọ̀ Godswill Akpabio ni ó ṣe ìkéde yìí lónìí níbi ìpàdé lẹ́yìn tí àwọn aṣòfin ṣe àgbéyẹ̀wò ìbéèrè yìí ní ìlànà òfin orí 5 ẹsẹ̀ 11. Àwọn aṣòfin jọ panupọ̀ fi ọwọ́ sí bí ààrẹ ṣe darí ológun lọ fún ìrànlọ́wọ́. Akpabio ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí ní èyí tí ó tọ́ láti ṣe, bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àìbalẹ̀ ọkàn tí ó bá wáyé ní orílẹ̀-èdè lágbègbè jẹ́ ewu ńlá fún gbogbo ẹkùn rẹ̀, nítorí ìfarapa ẹnìkan jẹ́ ìfarapa gbogbo wọn, injury to one, injury to all. Bí a kò bá gbàgbé wípé Tinubu kọ lẹ́tà ránṣẹ́ sí ilé aṣòfin láti tọrọ ààyè fún fífi ológun ránṣẹ́, bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Nàìjíríà ní ojúṣe àti ran Benin lọ́wọ́ lábẹ́ òfin àjọ ECOWAS. Ó ṣe ìkìlọ̀ wípé ìgbésẹ̀ yìí nílò ìdásí kíákíá láti lè dènà wàhálà. Ìgbìyànjú àti gbàjọba Benin wáyé ní ọjọ́ Àìkú bí apá kan àwọn ológun tí wọ́n pe ara wọn ní Military Committee for Refoundation ṣe fi ara hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán láti kéde wípé àwọn ti gbàjọba lọ́wọ́ Patrice Talon gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ olómìnira. Ìgbésẹ̀ yìí ni wọ́n tètè kápá tí ìjọba fi gba agbára lọ́wọ́ wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Obìnrin àkọ́kọ́ Olúrẹ̀mí Tinubu ti dá awuyewuye sílẹ̀ lẹ́yìn tí ó dá sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke níbi ó ti ń kọrin níbi ọ̀rọ̀ rẹ̀ tí ó wáyé níbi ayẹyẹ ọdún 10 ìgbàdé Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọba Adéyẹyè Ògúnwùsì. Nínú fọ́nrán kan tí ó gba orí ẹ̀rọ ayélujára lánàá ni wọ́n ti rí bí Adeleke ṣe ń lọ ibi ìtàgé láti fi yẹ́ ọba sí, tí ó tún kí obìnrin àkọ́kọ́ kú oríire oyè tuntun gẹ́gẹ́ bí Yèyé Aṣíwájú gbogbo ilẹ̀ Oòduà. Kàkà kí ó sọ̀rọ̀ ìṣáájú rẹ̀, gómìnà tí wọ́n mọ̀ pẹ̀lú àwàdà àti aláfẹ́ ènìyàn kọ́kọ́ bẹ̀rẹ̀ àwàdà tí ó pa èrò ìwòran lẹ́rìn-ín ni obìnrin àkọ́kọ́ fi rìn lọ bá láti sọ̀rọ̀ sí i létí wípé kí ó tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ọ rẹ̀. Láti ìgbà náà ni ìgbésẹ̀ yìí ti dá awuyewuye sílẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Lára àwọn tí ó fèsì ni Akíntúndé Bello tí í ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà àná Adégbóyèga Oyètọ́lá tí ó ní kí wọ́n kìlọ̀ fún Ìyáàfin Tinubu. Bákan náà ni olóyè kan láti ẹgbẹ́ òṣèlú African Democratic Congress Délé Momodu náà bu ẹnu àtẹ́ lu obìnrin àkọ́kọ́ nínú àtẹ̀jáde orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram lánàá bí ó ti ṣe àpèjúwe ìwà obìnrin àkọ́kọ́ ní ìtàbùkù bullying. Momodu ní ìdójútì ìta gbangba ni aya ààrẹ fún Adeleke níwájú gbogbo àgbáyé. Ó ní Rẹ̀mí Tinubu kì í ṣe adìbòyàn òṣìṣẹ́ ìjọba, kò sì ní ojúṣe gẹ́gẹ́ bí ìlànà òfin orílẹ̀-èdè. Ó jẹ́ ìdójútì ńlá láti hu irúfẹ́ ìwà bẹ́ẹ̀ sí odidi gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun níwájú gbogbo ènìyàn àti aya rẹ̀. Ìkọjá-ààyè rèé. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹnu àbùkù wọ̀nyí, àwọn ará orí ẹ̀rọ ayélujára kan ṣì ní ìgbàgbọ́ wípé ìgbésẹ̀ obìnrin àkọ́kọ́ kò lẹ́jọ́ nínú. Amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀ṣun Dayọ̀ Fáṣọlá sọ lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wípé ìjíròrò láàárín gómìnà àti obìnrin àkọ́kọ́ kì í ṣe tìjà, kì í ṣe bí àwọn mìíràn ṣe rò ó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ṣì wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.